Yemi Adeye on the mix.
On the 7th of March, it's all about you, yeah. I left in a beauty. Today it's your birthday. Àwẹ̀ ní ọmọ ọlọ́jọ́ ìbí ó yá. Sekinat Àwẹ̀ní máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. Sekinat Àwẹ̀ní máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. On the 7th of March ṣá lọ́jọ́ bí rẹ̀ Àwẹ̀ní. Apọ̀nbẹ́kú rẹ̀ mo kí ọ, ó káàbọ̀ sínú ọdún tuntun rẹ̀ jàre. Welcome to your new radio. Ọdún rẹ̀ lẹ́kàn sí lónìí, jẹ́ ká fọpẹ́ fọlọ́run wa. Làkọ́dí sídìí tún múra, falila àmúdú. Alhamdulillahi rabbil alamin, ọpẹ́ ní fọlọ́run ọba. Ó ká ọyẹ́ máa wà láyé, òun ọ̀rọ̀ ọdún tuntun. Ọ̀pọ̀ lọ́jọ́ ṣọdún tó kọjá, bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sí mọ́ rárá. Ọ̀pọ̀ ọjọ́ ló ti rọ̀, àní tí lẹ́dẹ̀ tù fi mú. Ó wà láyé, ó wà láyé, bẹ́ẹ̀ ló wà láyé ara rẹ̀. Àbọ̀pẹ̀pọ̀ rẹ̀ wájú, ọpẹ́ fọlọ́run ọba. Àmúdáwà ṣùkúra, ọpẹ́ ní fọlọ́run wa. Ọlọ́run wa tó dá wa sí lórí gbogbo. Sekinat Àwẹ̀ní máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ̀. Àwẹ̀ní mú kí ọlọ́ọ̀ni wá ṣọ́pọ̀lọpọ̀ láyé. Many more years to come o. Gẹ́gẹ́ bí Olúwa ti ń bẹ, ìgbà ọdún ọdún kan yóò ti dájú fún ọ. Dágbà wá dògbò, ó dájú dẹ́tì. Àkàlà ìpọ́dún jẹ́ o, gúnugún ikú léwe. Ọ̀pọ̀lọpọ̀ jàre. Orí kó dàgbà kó dògbò, kó túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Ire lọ́tún rẹ̀ lọ́sì, a máa jẹ́ tirẹ̀. Ọpẹ́yẹmí ṣàlọ́ képe mi tó lọ́jọ́ bí rẹ̀ gangan lè jẹ́. Ó lápọ̀ bẹ́ẹ̀kú rẹ̀, arẹwà obìnrin. Sekinat Àwẹ̀ní onígangan lọ́jọ́ ìbí rẹ̀. Ìlọ́mọ lọ́jọ́ ìbí ó, kó má fọ́dún èyí ṣàṣemọ́. Ọmọ wọn nílùú Ìbàdàn, nílùú Olúyọ̀lé ò mú kí ọ dáadáa. Mèsì tí ó sọ mú kí ọ jàre. Àjẹkí jẹ́ karahun, àfikàrà ń fọ́ọ̀rì mu. Àgbọ̀sámọ̀sá àgbẹ̀ àmọ̀yà. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ológbòdò kẹrìírí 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 kẹrìírí. Dọdún láròrógbó lọ́dọọdún kò gún rere ṣe. Ọdọọdún lárọ̀ mòbí ire kò fi lè rẹ̀ ṣe bùjẹ́. Àtọ̀tún àtòsí ṣòǹgbọ́ ire kò mọ jẹ́ tirẹ̀. Sekinat Àwẹ̀ní ṣòǹgbọ́ bó ṣe mọ jẹ́ nìyẹn. Sekinat Àwẹ̀ní agbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. Ilé ọmọ ọlọ́dún, òní lọ́jọ́ ìbí rẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ̀. Sekinat, let me see you dancing. Yeah.